Ẹ̀yin èèyàn wa ní ilé, níbikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, iléeṣẹ́ ìròyìn BBC News Yorùbá, ibẹ̀ náà ni a wà tí ẹ ti ń wò wá. Amadu Ambali lórúkọ mi. A sì ti gbéra kúrò ní ìlú Èkó láti wá sí ìlú Ìlọrin, àdúgbò Gẹ̀rẹ̀wú, ibẹ̀ ni a wà nílùú Ìlọrin tí a ti fẹ́ mú àlejò pàtàkì ojú ìran. Ẹ tí ń gbọ́ lẹ́nu mẹ́ta yìí, bá lọ nípa aáwọ̀ tó ń wáyé láàrin àwọn Yorùbá àti àwọn Fúlàní. Ẹ ti rí oríṣiríṣi fídíò tí oníkù ti ń sọ tí wọ́n lérò ó dàgbò wàhálà yìí sílẹ̀. Kódà ẹ tún ti gbọ́ láwọn fọ́nrán fídíò àfi sí ojú òpó wa bí ẹni tó jẹ́ olórí àwọn Fúlàní wọn ti kúrò ní ìlú Ìgàngán tán wà tí wọ́n fi sáà fẹ́mi wọn kúrò ní àti mọ̀lẹ́bí wọn lẹ́yìn ọ̀kan ṣìgbọ́n lọ sí ilé dáná sun nǹkan. Ẹ má jẹ́ ká tú gbogbo ẹ̀ sílẹ̀ pọ̀. Ẹni tí a mú wá tí a wá bá tí wọ́n gbà wá lálejò ní ìlú Ìlọrin. Wọn náà ní Fúlàní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́. Aláṣẹ bá kí àwọn àlejò wọn gbọ́.
Dáadáa bá yín o.
Tọ́, alhamdulilayi, dúpẹ́ fọlọ́. Bó o la ṣe dáadáa yìí náà wà. Tọ́ ẹ a rí pé bí a fi gàngán wá sí ìlú Ìlọrin ṣe bá tó ẹ fẹ́ lọ kí àwọn mọ̀lẹ́bí àbẹ́ fẹ́ ṣe fàájì. Ọ̀rọ̀ bí ọ̀rọ̀ pàjáwìrì ni n tó gbé yín kúrò bẹ́ẹ̀. Ẹ àwọn tó wà nínú ìsìn yóò láǹfààní láti gbọ́ n tó mú yín kúrò lọ́hùn. Ní ṣókí, bó o lẹ ti ṣe ṣèrìn àjò iṣẹ́ lẹ́wọ̀n bẹ́ẹ̀ àwọn ọmọ.
Èmi àti fábílì mi la sá kúrò ní ìlú tí à ń gbé ní Gàngán. Àti ẹni tí à ń pè ní Sunday Igboho fi kógun lọ bá wa. Ọlọ́run náà ni ló kó wa lọ. Ìgbà tó dé báyìí, ogun tó kù wọ́n ti bá ẹsẹ̀ sí
Ọ̀hún ẹ gangan bí wọ́n sọ wípé àwọn tó wá bẹ́ẹ̀ pa àbúrò yín.
Gbogbo àwọn ọmọ mi kò ní ìjọba tí mo lè tọ́ka sí bẹ́ẹ̀ pé omi kò máa rí ìjọ tó hà fún mi ní gbèdéke ọdún yìí.
Ìdí táwa fi bẹ́ẹ̀ kò ní pé ẹ gbogbo àwọn tó bá wà ní ẹ̀sọ́ tó ṣe ojú tó gbogbo bá ń gbẹnu sẹ́yìn Fúlàní gẹ́gẹ́ báwọn ṣe rí ọ̀rọ̀ sí tó bá yá tó padà béèrè lọ́dọ̀ àwọn ẹ̀fẹ́ sùn, ṣùgbọ́n lọ́jọ́ tẹ̀ wí ẹ sọ wípé àwọn tó ṣìgún wá wọ́n pa àbúrò yín mẹ́rin lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́jọ́ tí gbèdéke ọ̀ pé bó lẹ ti ṣe wá kúrò ní kó tẹ̀ tó di pé ẹ kúrò lọ àgbà nínú ìròyìn lóríṣiríṣi pé wọ́n bá àwọn nǹkan jẹ́, wọ́n bá dúkìá wọn ọkọ̀ jẹ́, pé àwọn ní ó tó 100 million ní náírà ẹ̀sìn ó ra owó àdánù ìṣẹ̀lẹ̀ náà.
Àti Gbogbo dúkìá tí mo ní, owó tó owó tí ó jóná tí ó jóná nínú ilé jẹ́ bàbá mi rí tí mi sórí ilé ìgbà ṣùgbọ́n gbogbo dúkìá tí ó jóná pátápátá ọ̀dà bá sì ẹ̀ ń bá máa ṣe dáadáa ní ìgbà fẹ́ pé ó ju 500 million.
Ó fẹ́ jù lọ.
Jù lọ torí mọ́tò mẹ́sàn-án ní mọ́tò mẹ́sàn-án àwọn omi káàkiri káàkiri ní ilé ìpòsí ọkọ̀ kékeré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọ́ọ̀ṣì wà níbẹ̀, Toyota kò wà níbẹ̀, Toyota wà níbẹ̀, bẹ́ẹ̀ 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 lọ. Mọ́tò mẹ́sàn-án àti àwọn ọmọ mi gbogbo ilé mẹ́rin ni wọ́n jó kalẹ̀. Ilé kọjú sí ọ̀kú wà níbẹ̀. Tí a ń kó gbogbo ẹni tí jọ.
Jẹ́ pé tìjọ lè mẹ́ àìlè sí veterinary ní ọ́fíìsì náà ṣe tí wọ́n ní wọ́n wà veterinary wá sí ìjọba federal government ló wá síbẹ̀, wọ́n jọ ilé tí àwọn wá wá ń gba wàrà ọ́fíìsì wọn, wọ́n jọ kalẹ̀. Ó tẹ̀ jẹ́ pé èyí ayé máa inú ẹ̀ wọ́n dúkìá màálù pé tí wọ́n kò sí nínú màálù mọ́ kan 270. Bá sí gbogbo nǹkan ní ayé ọmọ màálù dúkìá tó wà nínú ilé, aṣọ ẹyọ kọ̀ọ̀kan ní àti fún ìlú ẹyọ kọ̀ọ̀kan tá a wọ̀ ọjọ́ yẹn àti ṣáà.
Ó dá àwọn dúkìá yìí tẹ̀ ń sọ yìí ní ọ̀rọ̀ tí àwọn tó ń sọ wípé àwọn nílẹ̀ apá ibi tẹ̀ ní pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn nǹkan wọ̀nyí, ọ̀nà èrú rẹ̀ fi kójọ yá, bóyá àwọn tí wọ́n ń jiyàn pé wọ́n máa ń ṣe akẹ́kọ̀ọ́ wá bẹ̀rẹ̀ ní owó tó ń bá lọ́wọ́ àwọn èèyàn wípé èèyàn ti ṣe wá òun dáa yẹn, ó wá ní kí àtọ́ 500 million lóde òní pé ìṣe ọ̀rọ̀ wọ́n ń fẹ́ sọ wípé ó lẹ̀ kí lẹ sọ sí àwọn tí wọ́n sọ yìí?
Màálù mi ti ká tó jẹ́ pé gbogbo nǹkan ní gbogbo gan inú sì ká àwọn tí wọ́n ń lọ.
Ní ìgboro gàgà, àwọn tó kọ́kọ́ ló kà níbẹ̀ Ilẹ̀ sì kẹta bẹ́ẹ̀ yóò ní pé Ọlọ́run kì í gbà.
Ni mo ṣe. Àwọn ọmọ mi èyí tí ó kéré ọmọ ní bí ọmọ mẹ́fà ọjà yunifásitì tó ti ṣe ní wọ́n sì sí ọlọ́pàá ọlọ́pàá mi báyìí lórí báńkì wọn bá wọn ṣiṣẹ́ bí sì àbúrò ní ṣe nǹkan kan wọ́n ṣe bísíǹsì. Èmi ò sì ní bísíǹsì kankan ju màálù mi lọ. Nínú àwọn yìí, àwọn ìwé yìí, àwọn tí mo di ọmọ ẹgbẹ́ àgbẹ̀ ọmọ ẹgbẹ́ ọlọ́pàá bí a ṣe sọ̀rọ̀ yìí, yàtọ̀ sí àwọn tó ti bọ́ bẹ́ẹ̀, wọ́n ń bẹ ọmọ ògbó kankan, ọmọ bíbí kankan bíbí dàgbà, wọ́n ń bẹ ní ọlọ́pàá.
Ìgbésẹ̀ tí ọ̀rọ̀ yìí ẹ̀ ṣàlàyé fún pẹ̀lú. Àwọn kan sọ wípé tó ti bẹ́ẹ̀ náà, tó ti bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ ṣe gbé àwọn ìgbésẹ̀ yìí. Kí ní ọ̀wọ́ kò dáwọ́ dúró lè wá ṣẹlẹ̀ kẹ́yìn tí dókítà tí wọ́n ní ó wá fẹjọ́ sùn lọ́dọ̀, wọ́n sì mú un lọ́dọ̀ nínú ni wọ́n yàn pa.
Kò sí ọjọ́ bẹ́ẹ̀. Dókítà kan wá fẹjọ́ sùn lọ́dọ̀ mi. Dókítà kankan wá lè ọ̀fà kan ní lọ́pàá kò sí. Àwọn ilé náà báyà ṣe ìyá jẹ́ wọn lè sọ Fúlàní. Ìwọ̀n àwọn tí wọ́n gbé Fúlàní yẹn wọ́n á sọ pé kò ṣe Fúlàní. Lóko rẹ̀ lọ lóko rẹ̀, bí èèyàn bá gbéra lọ́dọ̀ tèmi, yóò dé gan kọjá lọ sóko rẹ̀. Bí èèyàn bá kó lọ́tẹ̀ kan kọjá kó dé ilé ọ̀rọ̀ sí i. Báwo ṣe wọ́n lọ́dọ̀ náà ṣe kàn kó sí ọ̀dọ̀ tí wọ́n á lọ́dọ̀ fún.
Ẹ fojú gan ni.
Fún ó tó jọ àṣepọ̀ láàárín òun àtàwọn ọmọ mi. Ó jẹ́ pé àwọn Fúlàní nígbà tọ́jú nígbà ìgbà bá ṣe àwọn Fúlàní nígbà ẹ̀wà. Àwọn Fúlàní bá tọ́jú ẹ̀. Ọmọ mi ló kó lọ fún ọkọ àwọn obìnrin tó tọ́ pé
Ilẹ̀ wà ní gbogbo wàhálà Yorùbá àti Fúlàní àgbọ̀ kí Fúlàní Yorùbá lójúmọ́ yìí lọ́kàn tí ilẹ̀ yóò wà ní wàhálà yìí.
Kò sí ìtọ́jú ẹ̀mí ẹ̀yà lásán. Ní Fúlàní kò sí pé àbúrò Fúlàní lọ.
Aburú ń bọ̀ kò tó bí